Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Kú dídí àkókò yìí, orí ìkànnì Face TV Africa ní ẹwà yìí. Ohun tí a fẹ́ sọ lénìí, òun ni ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nípa K1 The Ultimate àti onílù ẹ̀, which is nǹkan náà band member. A lot of people have been saying so many things about this matter, and I don't want anybody to just come out, because mo ti ń wo àwọn videos kankan tí wọ́n ń blame K1 The Ultimate. Most of people, they are just blaming K1 The Ultimate, and àwọn little little bloggers èmi wọ́n support K1, but I will not blame K1 and I will not also blame that man. Mo máa blame K1, màá jẹ́ tún blame man yẹn. I will tell you the reason why. Firstly, let me first start from K1. You see, there are some things in life, eh? If you have a company, kò sí èèyàn tó gbàdúrà pé, ah, company tí mo create yìí, mo fẹ́ kó tú. You create it for a purpose. You created the company for a purpose, just because, okay, I want to make sure that, oh, I have a future and I'm trying to build something. The empire. Ta ló fẹ́ kí empire won't destroy? Nobody. So nobody should blame K1 The Ultimate for seizing their passports. Unnecessary, because in the history, láti ayé Sikiru Ayinde Barrister, Kollington Ayinde, Kollington Ayinla àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Sunny Adé, most of àwọn band yìí, tó bá ti dọ̀hún, wọ́n máa sá lọ, wọ́n máa sá lọ. But there are some things tó yẹ pé àwọn kankan need láti dé tí wọ́n sọ pé ẹ má blame K1 nìkan. Ẹ jẹ́ ká wo sí pé okay, ẹ̀yin náà lẹ build the company. Tẹ́ bá allow pé okay, mo ní bíi 12 members, 12 members tẹ níyẹn, èèyàn kan lọ ní ọdún yìí, èèyàn kan lọ ní next year, tẹ́lẹ̀mí bá tún dé tó ń gbọ́ pé àwọn kan lọ, bó ṣe máa fi máa ṣe nìyẹn. Because tí èèyàn bá ní principle tó jẹ́ ní stand pé nǹkan tí mo fẹ́ ní organization mi lélẹ́yìí, wọ́n á destroy ẹ̀ fẹ́yàn. So nobody should blame K1 The Ultimate for seizing their passport, because ó ti rí pé most of the time, àwọn ẹni tóun bá ti mú wọn lọ, wọ́n máa sá lọ. So ta ló fẹ́ yẹ kí company òun destroy? Kò sí. Now, mi ò ní K1 The Ultimate ò lè ṣe better. Yes, because K1 The Ultimate is stinkly rich, very rich. But tí àwọn band member bá wá ń complain, because a máa ń gbọ́ so many things nípa iye owó tí K1 máa ń fún àwọn band ẹ̀, kò jẹ́ ṣe òun nìkan, wọ́n lè lọ in a day 15,000, 20,000, 25,000 fún 2 days nígbà míì, according bí àwọn èèyàn ṣe máa ń sọ láwọn tó close mọ́ wọn. And téèyàn ò bá wà ní company kan tíbẹ̀ yẹn ò bá ba lára mu, tó jẹ́ mọ̀ wípé òun ò níbi tó òun fẹ́ lọ, ẹ má jẹ́ kí n tàn yín, ó máa fara dà á. Ìyẹn làwọn tó ń blame the other one pé, okay, ah, you spent 32 years in one place and you said you are not okay there, why did you stay there till 32 years? Ìyẹn ni ti máa yẹn táwọn kan wọn tó ń blame máa yẹn, because mo fẹ́ ká máa understand pé tá bá ti ń try láti analyse ọ̀rọ̀ àbí tá bá ń try láti máa dá sọ̀rọ̀, ẹ jẹ́ ká wo in the point of view pé tó bá jẹ́ pé mi ń kọ́ ṣe. I understand? Ìyẹn tí máa ìyẹn lèmi sọ o. Ìjọba mi sọ pé mi ò ní blame K1 The Ultimate, mi ò jẹ́ ní blame band member ẹ̀, màá jẹ́ tún blame K1, màá jẹ́ tún blame band member ẹ̀. Everybody ló lẹ́tà sí àwọn, because ẹ má yẹ kí n tàn yín, kò easy in this life, in this country. Èèyàn lò 32 good years níbì kan, ó jẹ́ mọ̀ wípé K1 The Ultimate is one of the top Fuji acts in Nigeria in time of, okay, even both Fuji, juju and everything. At least oyi top. Ibo ló fẹ́ lọ tó máa gbà? For those people blaming him pé ó wà ńbẹ̀ fún 32 years, kò kúrò ńbẹ̀, ó ṣe wá yẹ pé sìn ló fẹ́ wá fẹ́ kúrò. Níbo ni wọ́n fẹ́ kẹ́ nìyẹn kúrò? Níbo ló fẹ́ kẹ́ nìyẹn ti kó lọ, kó ti lọ bẹ̀rẹ̀? Ṣé tó bá sọ́dọ̀ Sunny Adé, Sunny Adé máa gbà ni? Tí Sunny Adé mọ̀ pé ọ̀dọ̀ K1 ló ti ń bọ̀, wọn ò ní gbà. Now, the thing is this: tí èèyàn bá wà ní organisation kan, tí organisation sọ fún mi pé, ok, nǹkan báyìí ni o, tẹ bá tẹ̀lé mi travel o, mi ò gbà kí anybody sá lọ o, tó o bá ti tẹ́ ẹ lọ́rùn, wàá kúrò ńbẹ̀. Point èmi fẹ́ yọ fún màá yẹn nìyẹn. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn, Wàá kúrò ńbẹ̀. O ò ní láti jókòó síbẹ̀ for that 32 years. O ò ní láti jókòó síbẹ̀ for that 32 years, because ẹni tí fún ẹ ní nǹkan tó pé mi ò gbà kí anybody sá lọ lẹ́yìn mi o. Eléré mi lè sọ wípé, "Okay, tẹ bá fẹ́ sá lọ, ẹ jẹ́ kí n mọ̀ so that màá lè arrange," because now tẹ bá sá lọ sìn, tẹ́niyàn ò ní anybody tó máa replace ẹ̀. Tẹ́lẹ̀ sá lọ, ẹ̀ kọ́ máa rí pé nìyẹn àwọn band ẹ̀ ò wá active mọ́ bíi ti tẹ́lẹ̀. Òun ló máa affect company, ló máa affect business ẹ̀, ló máa go down. So èèyàn gbọ́dọ̀ allow kí èèyàn kọ́ allow kí anybody kọ́ máa ṣe anyhow nínú company náà. Kò sí anybody tó lè gbà á fún àwọn tó ń sọ pé K1 The Ultimate, wàhálà ẹ̀ ti pọ̀ jù, kíní kan kíní kan. Ta ló lè gbà kírun nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ ní company yẹn? Kò possible. Now, K1, there's something I want you to know. Ṣe rí power, ó kọ̀ wá ń bẹ̀ ni, ó kọ̀ wá ń bẹ̀ ló dá dúró báyìí ni. Wàá kọ̀ débẹ̀, wàá tọ̀ṣẹ̀, wàá filẹ̀, wàá máa lọ. That is it. Téèyàn bá wà lábẹ́ èèyàn, téèyàn ò ní èrè kankan, because I'm very certainly sure, no matter how orúmọ kan náà bàjẹ́ jáde pé òun kọ́lé, òun ralẹ̀, òun ṣe gbá lẹ́yìn K1 The Ultimate, àmọ́ family tí ẹni yẹn ti jáde, ó lè ti nílẹ̀ kó tó join K1. Àwọn family ẹ̀ lè nílẹ̀ tó yẹ pé ilẹ̀ family ẹ̀ ló lọ kọ́lé sí, and responsibility oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So now, for the fact that orúkọ bẹ́ẹ̀ yẹn wá ṣẹlẹ̀, K1 The Ultimate ní, because ẹnu máa ń kun K1 gan, because a lot of people máa kọ̀ jáde, they will just say so many things about him, and to be candid, the way he talks, èèyàn mọ̀ pé K1 ò gbàgbàkúgbà. The way K1 The Ultimate, téèyàn bá ní rapport pẹ̀lú ẹ̀, tó bá ti ní discuss, tó bá ti ní conversation pẹ̀lú ẹ̀ rí, ẹ̀ mọ̀ pé K1 ò gbàgbàkúgbà. But sir, you have to calm down. Èyí tí ń dàgbà, ẹ̀yin náà ìwòyàn tó ṣẹ́ pẹ̀lú yín for 32 years tó lóun ò ní lé lórí, and with the connection you have and everything, there is something you have to do, though nobody can force you to do anything. You do it willingly, but àwọn kan máa wà ní band yín tẹ máa rò wípé, "Okay, kí ni nǹkan tí mo lè máa ṣe fáwọn tó bá ti ń dàgbà?" Because èèyàn tó bá ti ń dàgbà, kò sẹ́ni tó fẹ́ báyàn ṣiṣẹ́ kù, kò sẹ́ni tó fẹ́ kọ̀ ṣiṣẹ́ pẹ̀lú èèyàn pé ibà ni mo fẹ́ kú sí. Kò séèyàn tó fẹ́ ṣe. K1 The Ultimate náà ò lè gbàdúrà tó bá pẹ́ iná Ọlọ́run náà gbé sáwọn position bẹ́ẹ̀ yẹn. Ẹ ní gbàdúrà pé kẹ́kọ̀ọ́ wà lójú kan for life. Even kó jẹ́ wípé náà band members yín yẹn, nǹkan tẹ́kọ̀ọ́ fẹ́ ṣe fún wọn ní pòkè, máa help family ẹ abroad. Tó bá ti wà ní age báyìí, ó ti ń dàgbà nìyẹn, kí wọn náà lọ start new life, because àgbàlagbà náà, kò sí bó bá ti ń gbági mọ́lù náà, ó máa rẹ̀ ń jọ kan. Ẹ jẹ́ wo pé kí nìkan táwọn ènìyàn máa jẹ tó bá fi yín sílẹ̀. Èèyàn mélòó ló fẹ́ máa gbowó lọ́wọ́ yín? Because, I mean, mọ̀kàn tó ń ṣàwọn lówó yẹn débi wípé ẹ kọ́ bìrì pé kọ́ṣà máa bá yín ṣá, kọ́ṣà sọ yín dígbẹ́ yín nìkan náà lẹ lè ṣe. No, no, ẹ máa ó máa sú yín. Why can't you help? Irú màá ti sọ pé òun wà 32 years, òun ti wúlò 32 years yẹn, kò sọgbọ́n máa yẹn máa ti close to 60. Àgbà tó ti ń 45 àbí tó ti ń 45 àbí tó ti ń 50 lè máa ti jẹ́ kẹ́tọ́ ní K1 ló yẹ kí K1 ti máa rò pé okay, orú àwọn èèyàn báyìí á ní láti help wọn. Kí ni nǹkan ta lè ṣe fún wọn? Empowerment ló ń porú ẹ̀. Tẹ bá ṣe empowerment láàrin àwọn ọmọ ìkéwì lọ́wọ́, àwọn band yín pátápátá, ẹ̀wọ̀n ojú bíi wọ́n á pọ̀ jù tó ní 20, wọ́n pọ̀ jù nìyẹn. And kò jẹ́ ń ṣe pé kan náà lẹ́fẹ́ ṣe fún gbogbo wọn, bó tẹ̀ jẹ́ pé méjì méjì àbí mẹ́ta mẹ́ta nínú ọdún kọ̀ọ̀kan pókè, àwọn lè ti dàgbà, jẹ́ kí n replace wọn. Ẹ ti máa focus gòkè á láti replace man yìí ti ń dàgbà, ó ti ń dàgbà, kí nìkan ta lè ṣe fún tóun náà lè fi achieve life ẹ̀? Because kò sẹ́ni tó fẹ́ ṣerú kú, kò sẹ́ni tó gbàdúrà ẹ̀. Everybody náà jókòó, á máa wo bẹ́ ṣe ń ṣe, á máa wo bẹ́ ṣe ń náwó, á máa wo bẹ́ ṣe ń mingle pẹ̀lú àwọn tó ní connection ní country. Ó máa hun àwọn náà. Help them out. Not that people will just be seeing you as, ah, ó ṣàn ẹ̀ slave wọn ṣá, ó ṣàn ẹ̀ slave wọn ṣá. Because when people are just talking sometimes, mo máa jókòó, máa ń ro ọ̀rọ̀ yìí, and that's why I said I can't blame K1 and I can't blame that guy, and I will blame K1 and I will also blame the guy. So ẹ má jẹ́ ká kọ direct issue yẹn sọ́dọ̀ K1 nìkan. No, kò dáa. Tó bá jẹ́ pé ẹ̀yin náà lè ní company, ẹ lè gbàdúrà kí company yín tú. Èèyàn máa fi law, rules and regulations sílẹ̀ ní nǹkan báyìí ni mo fẹ́ gbà ní company mi, nǹkan báyìí ni mo fẹ́ gbà ní company mi, benefit ẹ̀ lélẹ̀, benefit ẹ̀ lélẹ̀, benefit ẹ̀ lélẹ̀. Ìwọ tó bá fẹ́ wọ company yẹn, tó ò bá satisfy pẹ̀lú nǹkan tó fẹ́ fún ẹ, máa lọ. Tó bá jẹ́ force ara ẹ ṣe, Gbójú síta, kó máa wo another business tó lè tún ṣe. Nobody should just blame K1 the Ultimate. I'm not mean ní pé K1 ò ní ibì kan tó kù sí o, ó ní o tó pọ̀ rẹpẹtẹ, but in terms of his business empire ẹ̀ ni ó ní láti protect ẹ̀, ó ní láti protect ẹ̀. Àmọ́ yìí náà ní right títí ẹ̀ náà, because ọ̀rọ̀ tó sọ, màá fẹ́ ká play video yẹn. Ẹ jẹ́ ká play video yẹn náà. Tá a bá play video yẹn díẹ̀, máa padà wá.
Nǹkan tá à ń rí kọ́lẹ̀, ẹ̀yin tẹ wà níta tẹ́ ń gbọ́ music yẹn rí o bọ̀ lórí pẹ̀tọ́ ó yóò máa dáńjọ́ kan, ó máa da ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ dúró ń dúró pé ẹ bóyá jẹ́ máa forí tì, bó bá dijọ́ kan wá ṣe kí ni, wọ́n á mú mi lọ sílùú òyìnbó.
Ìlú òyìnbó yẹn náà wà bẹ́ẹ̀.
Ìlú òyìnbó yẹn ó tún pẹ̀lú ìlú òyìnbó tá a wá ń wì, ó dàbí kéèyàn fúnyàn ní oúnjẹ, ó fògùn yàgbẹ́ sí i. Ògùn yàgbẹ́ tí mo sọ yẹn ni pé kò sí free movement kan. It's like bíi pé a wà ní modern slave. Modern slave ní mo wé bíi pé oko ẹrú ìgbàlódé. Oko ẹrú ìgbàlódé yẹn ni pé ẹ ní access sí nǹkan kan. Tá a bá travel sí, bá a ṣe wọlé gbàrà báyìí, ẹ ti kó lọ́dọ̀ àwọn immigration tó, wọ́n á gba pálí yín sọ́wọ́ ni. Ọjọ́ tá a bá fẹ́ kúrò, wọ́n á fún yín ní pálí yín padà. Tẹ bá wá gba pálí yẹn, tẹ bá tún ti dé Múrítàlá ń bí, wọ́n á tún gba pálí yẹn padà. So èmi dẹ̀ rò pé ó wà nínú òfin Nàìjíríà pé pálí oníkálukú ló yẹ kó ṣe kí ni?
Ọwọ́ ẹ̀ ló yẹ kó máa.
Ọwọ́ ẹ̀ ló yẹ kó wà. Pálí mi tó ń bẹ lọ́dọ̀ Aláàjì sí ó tó mẹ́ta tí mi ò rí gbàdí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ẹni ó bá ti tó bá ti kúrò, ẹ lè gba pálí yín o. So ayé, irú ayé wo nìyẹn? Kí là ń pè yẹn? Ìmúnilẹ́rú. Ẹ̀yin lẹ wò ó bẹ̀, ẹ mọ̀ pé ìtàlẹ̀ yìí ń rí ẹ̀ rí inú ilé. Ọlọ́run bá gbogbo wa la, gbogbo alẹ́ lẹ́sẹ̀, gbogbo wa la àmọ́ níwájú Ọlọ́run ọba. Wọ́n wí ọ̀dí ọ̀dà àpè níwájú Ọlọ́run ọba.
Sẹ́ni tó pé.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe nǹkan tó jẹ́ pé at least wọ́n á mọ̀ pé ẹni yóò ṣe kí ni, ó gbìyànjú.
Tó lè ṣe.
Ṣùgbọ́n mo ti wọ ọbẹ̀ yẹn tán, mo rí i pé iwájú òṣèlú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ béèrè lẹ́ẹ̀kan, iwájú òṣèlú lọ, ẹ̀yìn òṣè padà sí bọ̀. Tí mo bá ní mo kúrò, normally èmi lèmi o, èmi ni mo ní ara mi. Tí mo bá ní mo kúrò, àkọ́kọ́ náà, àwọn míì wà tó ń gbọ́ mísìkì yẹn tó jẹ́ pé irú ìta tẹ́yìn rí yìí lọ́pọ̀lọpọ̀ ń rí. Wọ́n á ní bọ̀bọ̀ yẹn ò ṣe kí ni?
Kò dáa.
Kò ní tẹ́lọ́rùn. Kò ní tẹ́lọ́rùn ló ṣe kúrò bọ̀. Wọ́n rí ọ̀dọ́ ọ̀dà, Ọlọ́run fi àwọn èèyàn tì mí lẹ́gbẹ̀ẹ́, bí àwọn fans yẹn tó jẹ́ pé wọ́n like mi gan, tó jẹ́ pé mo ṣèlù fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. So tí everybody bá ti dé agbo, lára àwọn tó jẹ́ fans mi, tí wọ́n bá ti gbọ́lù yẹn, so wọ́n ti mọ̀ pé àwọn ni mo tún by the time tí wọ́n bá máa gorí stage, wọ́n á wá fún mi ní nǹkan. So nǹkan tí mo fi ń Tí mo fi ń gbéra nìyẹn.
Ẹ̀kọ́ fi ń gbéra.
Kò sẹ́ni tó lọ tí ò ní padà.
Kí ló dé?
I don't know.
Kò sẹ́ni tó lọ Tí ò ní padà.
tí ò ní padà. Ẹ àfi tó ń tọ̀ ń bá kú lókun.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí o.
Ọ̀rọ̀ ńlá ni.
Tí Alhaji bá gbọ́rọ̀ yìí, ó máa dàbí pé.
Èmi ò, Ọlọ́run ọba nìkan ni kẹ̀dá máa bẹ̀rù. Ṣẹlẹ́ni tó bá máa pààyàn tí ò lè jíyàn, ikú yìí kí la máa ṣe ń jọkan ni?
Gbogbo wa náà ni.
Ẹ so kí là ń bẹ̀rù ikú yẹn fún? Ẹnu bá lè para tí ò lè pẹ̀mí. So kí ló dé tí nǹkan tí mo rí bẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bà Nàìjíríà tá a wà yìí jẹ́ ni káròdòdò ọ̀rọ̀ ńlẹ̀ bọ̀. Mi fẹ́ kán rí tèmi wí bí bá sọ eléyìí, irú ìgbésẹ̀ wo lẹni yìí máa gbé pẹ̀lú mi? Ṣé kò ní ní mí lára? Ṣé kò ní fayé hàn mí? Ikú téèyàn wá ń sá fún yẹn, ìgbà wo náà lèèyàn ní kúkú yẹn jẹ́ kan? Ohun tí mo mọ̀ ni mò ń sọ fún yín o.
Kò sẹ́ni tí Tí ò ní padà.
tó lọ tí ò ní padà. Ẹni tí ò bá dẹ̀ padà, ẹ lè rí ẹni yẹn.
Ẹni tí ò bá padà, a lè a ní gbọ́mọ́.
Ẹ lè rí bí èèyàn mọ̀, torí bọ̀bọ̀ ìgbà tó máa fi padà wá, tó bá ń gbọ́ mi sí ẹni yẹn náà, Bàṣírù Akínyẹmí ló ń jẹ́, Amẹ́ríkà ló wà ń sìn bọ̀. Ó ti Ọlọ́run ti bless ẹ, Ọlọ́run ti gbàdúrà ẹ, ó ti wà ókè, ó ti níwèé, ó dẹ̀ ti ní ó ti ń bọ̀.
So Ọlọ́run ti bless ẹ̀ gan. Ṣùgbọ́n ẹni tí kinní ẹ̀ bá lọ ká mọ́ Nàìjíríà bíi, wàhálà ńlá ni o. Ẹ mọ̀ pípẹ́ àti jẹun ni ọ̀sà padà yọjú. So máa nǹkan wá wà, wọ́n ń pẹ́ ní ẹni Owóyẹmí ọdún sí máa yẹn wà lọ́nà tó bá dẹ̀ ti rí i pé adé báyìí, máa yẹn àgbàlagbà ní o, ọmọ ìgbẹ́sàlẹ̀ nìyẹn. Ó máa ń fẹ́ wá sọ́dọ̀ wa. Ó wá déjọ́ kan, mo sáà ń complain pé inú nǹkan kan ṣá. Ó wá decide pa inú gbogbo ìgbà yìí, kí ló lè ṣẹlẹ̀? Ẹni yẹn wá try àti gbé mi lọ sí láti lọ mú mi rí GP. So along the line, bá ṣe ń lọ ta kúrò níbi ilé tí wọ́n kó wa sí, a fẹ́ bọ́ títì báyìí, a pàdé Aláàjì lọ́nà. À ń pe máníjà wa kan ní Aláàjì Àjàó Sàláwù Ọjọ́mú sàrà àwọn máníjà ìyẹn ló sì kejì Aláàjì Mọ́gàjì tí mo sọ fún yín lẹ́ẹ̀kan. Àjọ máa ń travel gbà yẹn náà. Aláàjì pàdé wa lójú ọ̀nà, ó lè dá mọ́tò yẹn dúró. Ẹni yẹn ń gbé mi lọ sọ́sítù. Kí ló ṣẹlẹ̀? Ẹni yẹn wá, mo wá ń try láti ṣàlàyé fún wọn pé nǹkan báyìí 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 ló ṣe mí. Ẹni yẹn wá ní òun fẹ́ lọ mú mi rí GP ni. So doctor ni wọ́n ń sọ. Ó ń láti dá mi padà. Ó kàn sọ fún mi ni pé kí n bọ́lẹ̀ ní mọ́tò yẹn, kí n ṣe kí ni, pé kí n padà sílé.
Inú dẹ̀ ń dùn yìí.
Ọ́sà yẹn ni mò ń nọ́ọ̀sì di òní olónìí. Gbogbo normally mi ò wọ ọbẹ̀ lára àwọn eléré tó kù. Mi ì mọ bí wọ́n ṣe ń ṣe. Ìròyìn náà là ń ṣe kí ni, là ń gbọ̀bọ̀. Ibi èmi wà ni mo mọ̀. So bọ̀ tẹ́yìn náà bá wo sí tí mo bá ní mo kúrò, mo ti pẹ́ níbẹ̀ yẹn ju pé kò síṣẹ́ mi tí mo fẹ́ ṣe mọ́. Owó ò dẹ̀ ṣẹ́kù fún mi tí mo lè fi dá kíní yẹn sílẹ̀. So bọ̀.
32 years ẹ lọ àbí 33?
Mo débẹ̀, ẹ bá mi wo.
1990.
1990 sí 2022.
That's 32 years.
32 years. So Mi ò achieve ohun tẹ́ ń sọ yìí.
Ẹ wá sọ pé ẹ achieve nǹkan kan. Ẹ ra lẹ̀ ń bẹ̀.
Ṣe rí ìlú tá a gbé lọ́wọ́ yìí, à ń fi ń búra asán.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá fi búra asán, ìgbẹ̀yìn ayé ń tọ̀ wọ́n ò ní da òun rè kó san rè sọ̀nkọ̀bì amúnijẹun aláwọn amúnidébi tẹ́nìkan ò dé rí. Wọn ò gbọ́dọ̀ fi kíní ìbúra fún yẹn. Èèyàn kan igi ajére o, tí wọn bá parọ́ pẹ̀lú ẹ̀ bó ṣe wà yìí, ìgbẹ̀yìn ayé ń tọ̀ wọ́n ò lè dà. Ó ṣòro láti fi búra. Yàrá méjì tẹ́lẹ̀ ń wò yìí, ọ̀nà míì ni mo gbà ni mo fi rí owó mi.
So ó mi ìgbẹ́ tẹ́ ẹ bá gba ọ̀nà yẹn, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. So London ni mo lọ ni mo fi rí yàrá méjì tí mo kọ́ yìí kan.
That is just it. Mo máa fẹ́ kẹ́ try láti understand pé ọ̀rọ̀ man yìí, ẹ má yẹ ká blame K1 The Ultimate nìkan. Èmi máa wá sọ yẹn tó yẹ mi yẹ pé kẹ́ yẹ ká listen sí voice yẹn. Ṣe rí, normally for that passport, you can't blame K1 The Ultimate for that passport. Take it or leave it. Ṣe rí, for pé àwọn achieve anything, kò ń ṣe gbogbo èèyàn tó wà lẹ́yìn K1 The Ultimate ló nílé achieve nǹkan kan. Àwọn kan máa mọ way out wọn, ṣe understand? Because a ní responsibility jura wa lọ. But nǹkan tèmi kan máa tún sọ, mo ti sọ tẹ́lẹ̀, tí máa tún sọ fún K1 ni pé ẹ try láti ní àwọn benefit táwọn èèyàn máa ní. Ẹ ti ní direction pé okay, tó bá wọ company mi o, nǹkan báyìí báyìí, ẹ ti ní agreement yẹn, o ò lè sá lọ lẹ́yìn mi, nǹkan báyìí báyìí ni, kò bá jẹ́ sá lọ, màá fọlọ́pàá gbé ẹ. Ti narrate gbogbo kí lórúkọ yẹn. Then you now give them benefits, because àwọn èèyàn tó ti dàgbà báyìí, ẹ má yẹ kí n tàn yín, kí nìkan fẹ́ tẹ́fẹ́ kọ́ máa jẹ? Try to give them something, even though bó tiẹ̀ jẹ́ pé okay, ọ̀rọ̀ travelling yẹn náà ló jẹ wọ́n lógún. Okay, tó bá ti tó age báyìí tí mo jẹ́ ti pé kí ló tó ti lo age báyìí bí i 15 years pẹ̀lú mi, if you want to japa, then you can japa, because kò sí èèyàn tó fẹ́ ṣerú kù. Alhaji K1, K1 The Ultimate, kò sí èèyàn tó fẹ́ sọ pé, "Ah, mo fẹ́ bá ẹni kú." Everybody náà ní life ẹ̀ láti live. Everybody ní life ẹ̀ láti live. I'm not saying you should not build your empire, but build people, build people. Àwọn náà ní family, because I don't want to blame him for what he's saying pé wọn achieve anything. Possibility wà kó má achieve, but kò, I'm very certainly sure kò lè jẹ́ òun nìkan, kò lè jẹ́ òun nìkan tó wà nínú band wọn pé gbogbo àwọn tó wà nínú band yẹn náà wá achieve anything. Na lie. Bóyá tiẹ̀ ló sọ, but àwọn wá lè pọ̀ ń bẹ́ o. But I'm very sure now we are seeing so many, many of them tó ń lo mọ́tò now, ṣe understand?
But K1 The Ultimate, you are a great Fuji act. I think you should just think about these things. Téèyàn bá jáde tó sọ mind ẹ̀, I don't think that one is any issue. You can't say you are perfect. You cannot say because you are their boss, ẹ jẹ́ ọ̀gá, they know you everywhere, you are perfect. You are not perfect. Try to do something about what he's trying to say. That is just it. But blaming K1 The Ultimate for doing the right thing, I will not blame him, because everybody náà ló ní little little company tó ń ṣe. Kò jẹ́ kò sí anybody tó gbàdúrà pé company òun kò destroy. So I won't say more than that. Ẹ̀yin tẹ́jẹ̀ ń blame K1, ẹ try láti understand pé tó bá gbẹ̀yìn náà lẹ́ ní company yìí, kò sí anybody, everybody ló ní rules and regulation ẹ̀. So tó bá ti lè follow rules and regulation, kó kúrò. That is just it. My name is Ọmọba Lẹ́kùtì Oyèyẹmí. Bye.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.